Ti gbé Ìbírónkẹ́ ti gbé mi lọ́mọ o, torí ibi báyìí ló jókòó sí.
Ọ̀tún Balógun, kí ló dé dẹ́ dẹ́rù eléyìí wò?
You talk of power, you talk of empire, but all I see is cruelty, selfishness and shame.
Àṣà ò fààyè gba ká tẹ̀jẹ̀ ọba sílẹ̀, ó sì wà láyé báyìí.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀sìn wò mí níran.
We came here for business, for trade, not to destroy these people.
Ọ̀rọ̀ pínrín sí lọ̀rọ̀ Ìbírónkẹ́ tó ń bá mi sọ yìí.
Ìbírónkẹ́ o bá fi èdè o bá jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀.
Ọmọ mi Àkàndé, kí wàá lè ṣe mí?
Gbẹ̀dọ̀ ara.
Ẹ̀yin abiyamọ ayé, ìkà ni yín o, ẹ̀ ń ṣe abiyamọ, abiagba ni.
Àtẹ́lẹwọ́ àwọn ní í ṣe, àtẹ́lẹsẹ̀ àwọn mà ní ọ́. Adé àfikòwé tó lóun ó joyè ọba àrìsà, kòwé fún ọba àrìsà sílẹ̀, ó lóun ó joyè ọba ńlá. Kòwé ìlú rẹ̀ àlọ́. Kòwé ìlú rẹ̀ àlọ́.
Irọ́ ló pa, ìbílẹ̀ fẹ́ wojú mi, ọmọ mẹ́ta nìyá yẹ mi, wọ́n ti sọ ìgbàlódé, wọ́n bọ̀ sọ.